Ààfin Olúwa tó àsúrè wọ̀rọ̀ fún ààfin Olúbàdàn la wà yìí nílẹ̀ Ìbàdàn láti wá sí ìdúpẹ́ fún bàbá wa lórí tó ṣẹ̀ ṣẹlẹ̀.
Kété tí mo kúrò nílé ìwòsàn ní ìsìn, torí tí mo bá ti kúrò nílé ìwòsàn ni mò ń padà sí, ni mo ní kí n wá fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Kábíyèsí o.
Lórí tó ṣẹlẹ̀ ní ilé mi láàárọ̀ yìí, tí a ti rí àwọn kan tán pera wọn ní ọlọ́pàá sẹ̀ríà tán wá láti ìlú Ìlọrin wípé àwọn fẹ́ wá, pé wọ́n fẹ́ wá jí Ta Ọlọ́run gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé Ta Ọlọ́run jọ́ sí. Bí wọ́n ṣe wọlé ni wọ́n lu gbogbo àwọn tó wà nínú ilé, ìyàwó mi, wọ́n lu gbogbo wọn, wọ́n jẹ́ dìbọn mọ́ wọn lórí, wọ́n bá wa fa wàhálà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn torí Olóyè Sunday Igboho fi iṣẹ́ yín jẹ́, tí ẹ sì wá sálátìlẹ́yìn fún wa, nítorí pé a ṣe nǹkan kan kí wọ́n sọ pé a ṣe. Wọ́n sọ wípé nígbà tí ọ̀rọ̀ tó lólóòlù ṣẹlẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ sí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwọn náà wá sọ pé ẹ lè máa bú bàbá wa, káwọn máa bú bàbá ti yín tí báyìí náà ní bàbá nítorí torí ẹ̀ gbé ẹjọ́ wa lọ sọ̀ríà kóòtù nú o. Ìsìn ìdásẹ̀ ń gbọ́ pé wọ́n náà gbé wa lọ sọ̀ríà kóòtù, a gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ o. Kódà gan, iléeṣẹ́ ọlọ́pàá toríta oní division tọ̀dọ̀ tiwa, wọn ò débẹ̀ gan fi kún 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 lọ report. Torí àwa ti lọ report ńbẹ̀ pé wọ́n fẹ́ wá jí wa gbé. Àwọn ọlọ́pàá ní wọ́n ní ọ̀dọ́ àwọn wá report o, wọ́n fẹ́ wá jí mi gbé, wọ́n jí mi gbé ń jọ́ sí ni o. A dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, a dúpẹ́ lọ́wọ́ olóyè Ìgbòho Òòṣà wo yín la dúpẹ́ lọ́wọ́ yìí o, tẹ̀jẹ̀ kí wọ́n rí mi jí gbé lọ. Torí wọ́n
Ọba wọn ò dàbí yẹn kẹjọ bá wa lọ o.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Ìbàdàn àwa náà lọ́ba.
Àwa náà lọ́ba.
tó Ẹnì kò sì lè mọ́ bọ̀ láti ìlú tiẹ̀ tó lọ́ba kó wá fẹ́ fi mọ́ kó àwọn èèyàn lọ́ndà ọba tí wọ́n ń bí.
Kó wá fẹ́ Bẹ́ẹ̀ni, nígbà tí ipa wò lọ́ba tiwa, ọba síwájú ju ọba lẹ̀kílẹ̀ lọ. Ọ̀rọ̀ pọ̀ ọba kankan òjọba kankan lọ́kọ́, ọba tiwa Olúbàdàn tiwa ó ju ọba lẹ̀kílẹ̀ lọ.
Kábíyèsí o.
A dúpẹ́ o.
Mi lè tẹ̀lé lẹ́yìn ẹ̀ka kó n bí ṣé ẹ ti gbọ́.
Kí ni ṣe báyìí?
Agídí wèrè tó lò yẹn, ó máa lò dáadáa. Ó ní sọ fún well done.
Ó yá, well done. Ṣé wọ́n lágídí?
Well done.
Well done.
Ẹ lo gbogbo agídí wèrè tó ẹ fẹ́ mọ́ lò yẹn, ẹ wá lò. Ó yá, lo agídí yẹn tó fẹ́ lò yẹn náà. Well done, well done, well done, well done.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí ni.
Hello.
Ẹ ṣe kí ni. Sorry.
We are not enforcement agent.
Ẹ̀yà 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 yìí bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yà yìí bọ̀ yẹn.
Ọ̀gá Snow.
Ọ̀yà yìí bọ̀ yẹn.
Drop that phone. Drop that phone, you're mad.
Drop what?
Drop the phone.
Drop what? Where? You are going nowhere. Bandit ni bandit. Bandit ni. Ṣé bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Ṣé bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Wọ́n ti pa o, wọ́n ti pa ojú ayé o. Bandit ni wọ́n, bandit ni wọ́n bọ̀, wọ́n ti pa o. Ẹ́?
What's wrong with you now?
Bandit ni wọ́n. Mọ́tò tí wọ́n gbé wá gọ̀ tún ní nọ́mbà. No number mọ́tò, no number. No number. No number, no no number. Ẹ wò, ẹ wò, sọ́wọ́lọ́pàá lélẹ̀, sọ́wọ́lọ́pàá lélẹ̀. Ah, bandit ni òkèlè ọlọ́pàá, ẹ wojú ẹ, bandit ni o. Ẹ wò, ọlọ́pàá ló pe rẹ̀, bandit ni gbogbo wọn. Yìnbọn owó ẹ ò ní sóríire tó bá yìnbọn yẹn, ò ní sóríire. Ẹ wò, wọ́n ṣe ẹrù léṣe o, ẹ wò.
Ilé ó yàn ẹ́, ó kú tirẹ̀tirẹ̀.
Wọ́n ṣe ẹrù léṣe o, wọ́n ti fi díbọn everybody. Ẹ wò, wọ́n ṣe everybody léṣe, wọ́n ṣe everybody léṣe o, wọ́n ṣe everybody léṣe o. Bandit ni wọ́n, bandit ni wọ́n. Wọ́n ti fẹ́ pa, wọ́n ti fẹ́ pa o. Wọn ò invite ẹ, wọ́n kàn bọ́ọ̀sì tẹ̀wọ́n láàárọ̀ kùtùkùtù ni o. Wọ́n wá bọ́ọ̀sì tẹ̀wọ́n láàárọ̀ kùtùkùtù ni o. Ìlọrin náà ti wá o, CP Kwara command náà pé o. Ìlọrin náà ti wá o, Kwara, CP Kwara náà pé o, CP Kwara, Ìlọrin náà ti wá o. Ìlọrin wọ́n ti fẹ́ pa o, wọ́n ti fẹ́ pa o. Gbogbo Ìbàdàn, ẹ mọ̀ bọ̀ bí o, ẹ mọ̀ bọ̀ létà Ọlọ́run Ìbàdàn. Ìlọrin náà ti wá o.
Bandit ni wọ́n kó mọ̀ dání, wọ́n gbé mọ́tò, no plate number, no plate number náà gbé wá, no plate number náà gbé wá. Bandit ni wọ́n, ẹ jọ̀ọ́, ẹ kó mẹ́. No plate number, no plate number, no plate number. Bandit ni wọ́n, Ìlọrin náà ti wá o, Ìlọrin CP náà. Mọ́tò tán gbé wá ní o, mo ti block wọn mọ́lẹ̀. So ru ẹ̀yin tí àwọn bá dẹ̀, ru ẹ̀yin tí àwọn tó sì ẹ̀ tètè mọ́ bọ̀ létà Ọlọ́run ní Adéwọ́lọ, Adéwọ́lọ, Ayégún Ọ̀lẹ́yọ̀, Adéwọ́lọ. Mọ́tò tán gbé wá ní no plate number, wọ́n ti fẹ́ pátá Ọlọ́run síbẹ̀ yẹn o. Wọ́n ti ní everybody, wọ́n kó bọ̀dá ní àwọn bí bandit ni wọ́n, bí Boko Haram ni wọ́n. No plate number náà gbé wá, Ìlọrin láì kan ti wá. So Boko Haram ni wọ́n, wọ́n ti fẹ́ pa síbẹ̀ yẹn o, ẹ̀ tètè mọ́ bọ̀. You have just committed an offence for invading someone's house without any invitation. You didn't invite him. You didn't ask him to come. There is no proper approach to arrest him. You just come, just invaded his house. Then you are now claiming someone blocked your road. How do you expect us to let you to go? So let everyone be here. Kò sí wàhálà. Àwọn àbí we dey here. Bọ́lúwà.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n á pé CP wa ọ̀rọ̀ ẹ̀sìn CP Kwara rẹ̀ mọ̀ sọ́lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọn dúró wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀ dásìrò kaba yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn ojoojúmọ́, wọ́n jọba gbé oúnjẹ ẹ̀ dásì wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin ni àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn, gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ lọ farabalẹ̀.
Ní sùúrù jàre, ẹgbọ́n jàre wọn.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà. Ọ̀gá, àwọn ará àdúgbò nígbà.
Alẹ́ gbà, alẹ́ gbà,
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Èrò lọ bí omi ni, ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ farabalẹ̀.
Ẹ̀dá lè náà ní sùúrù, àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn ní kó ń bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wo kálukú lè ṣe inú ayé.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá ba ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wù yẹn onídìí pé kíní ẹ láti bá sí pé láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ẹ́ ká pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì. Màá rescue àwọn ọlọ́pàá yẹn jáde, má wọrí, èmi máa gbé wọn jáde mi, màá lead àwọn ọlọ́pàá yẹn. Wọ́n ti block àwọn gan mọ́lẹ̀, wò lè lọ. Wọ́n ti block àwọn ọlọ́pàá yẹn gan, wò lè lọ, wò lè lọ bí tí n bá rescue wọn jáde bí wò lè lọ.
Kọ́kọ́ jẹ́ fún méjì méjì lórí.
Bọ́ọ̀gá la fi ń rowọ́ fún wọn.
Hello, ọ̀gá. Ẹ pé baálẹ̀ wá, màá lead wọn out.
Ìgbòho. Ìgbòho. Owó bàbá Dami. Owó bàbá Dami. Sakula. Ẹni mo block yàrá. Ẹni kí wà ọ̀yà kídà ẹnu kí wà. Ìgbòho. Wọn ò tó bẹ́ẹ̀. Owó bàbá.
Kò sí tó fi kúrò mi.
Ẹ bó ti wà ní báwo lọ́kàn ti filẹ̀ lélẹ́yìí o. Èèyàn kan ò ṣe ẹ wò, ẹ wọ ẹsẹ̀ rẹ, wojú rẹ̀. Èèyàn kan ò tí ì ṣe pọ̀ dán o. Àwọn ọlọ́pàá lélẹ́yìí o. Ẹ kọ́mọ̀ lẹ́nìkan ló pa o. Àwọn báwọn ọlọ́pàá ti filẹ̀ rẹ o. Kò tí ì kú tán o. Wọn ọlọ́pàá ti filẹ̀ rẹ. Kò kú rárá, kò kú rárá, kò kú rárá, kò kú rárá. Àwọn ọlọ́pàá yẹn rẹ. Wọ́n ní mọ́ fìdíò sọ̀rọ̀. Wọ́n ní ọmọ fìdíò, àwọn ní ọmọ fìdíò ọ̀rọ̀. Ok, kọ́ ẹ̀ kọ́ ẹ̀.
Ìgbòho ti wà ní, Ìgbòho ti wà ní, Ìgbòho ti wà ní.
Ẹ kò mọ̀ sẹ́ record, mo wá kì mo kọ́ gbogbo ẹ̀, mo ti bá wọn so mi ò rí, mi ò tiẹ̀ rí.
Àpò yín ló máa wà.
Èmi ni wọ́n pè.
Àpò yín ló á padà wá.
Àwọn ọlọ́pàá yẹn gan tí mo pè báyìí, wọ́n ti fẹ́ẹ̀ débi.
Ẹ gbogbo ayé, ilé ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n, bí ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá, mọ́tò náà kò ní plate number. So ilé ta Ọlọ́run la wà yìí, bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Ẹ kí ta Ọlọ́run tó wá sọ̀rọ̀, A dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ Olóyè Sunday Ìgbòho. Ìgbòho, Ìgbòho, irú ẹkùn kò sí. Olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé Olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó Olóyè Sunday Igboho débí. Bó Olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí gbogbo Ìbàdàn bá ti lánàá lónìí, torí àwọn yẹn pọ̀ ń bí àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ ń bí omi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, a dúpẹ́. Èrò pọ̀ ń bí gan, gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́yọkọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ta lọ́rọ̀ náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n tún ti fẹ́ wọ́n láàárọ̀ yìí ni mo rí wọn o, ni wọ́n wọlé mi, wọ́n fẹ́ wá jí mi gbé, wọ́n jí mi gbé ń jọ́ sí, wọ́n ti kì mí mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o. Ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ Commissioner of Police Kwara State, Commissioner of Police Ọ̀yọ́ State, bàbá wa Olúbàdàn, kábíyèsí.
Kábíyèsí o.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ́ gbọ́rọ̀ náà, tẹ́ sáré ta gidi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ yín pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Èyí tó wá dé lórí gbogbo ẹ̀ ní Olóyè Ìgbòho.
Òòṣà Ìgbòho.
Òòṣà. Olóyè Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọmọ ọkọ Yorùbá, bẹ́ẹ̀ ni ti máa ń ṣe, bẹ́ẹ̀ ló tún ṣe. Gbogbo ẹ̀yin fẹnu bú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ ló ó tún ṣe bẹ́ẹ̀ fún ta Ọlọ́run láàárọ̀ yìí. Olóyè Ìgbòho.
Òòṣà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo bá ti gbé mi lọ.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba.
Níbo ni wọ́n sọ pé àwọn ti wá?
Ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, Ta lọ́lọ́run lẹ́ ń wò lẹ́ Ìṣẹ̀ṣe Assembly. Ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ìṣẹ̀ṣe Assembly, ó ń ṣẹlẹ̀ báyìí o. Mọ́tò tó gbé wá kò ní plate number. Ìlọrin náà ń gbé Ta lọ́lọ́run lọ o. Mọ́tò yìí ò ní plate number. Ìṣẹ̀ṣe Assembly, ó ń ṣẹlẹ̀ báyìí o. Wọ́n wọlé gìjà ní, wọ́n wọlé gìjà bíi kidnapper, bíi olè. Ibùdó wọn ná ìyàwó wọn ná ọmọ. Ìṣẹ̀ṣe Assembly, ó sì ń ṣẹlẹ̀ báyìí o, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o, ó ń ṣẹlẹ̀ o. Mo ṣẹ̀dẹ̀ jẹnu lọ́sípítù, mo ṣẹ̀dẹ̀ láti hospital ni. Ọlọ́pàá eléyìí ó dá ìṣẹ́ bò mí lórí, ó dá ìṣẹ́ bò mí. Mo ṣẹ̀ ní miscarriage ni. Wọ́n dàdí ìbọn bò mí lọ́wọ́. Mo ṣẹ̀ tó hospital dé, mo ṣẹ̀ ní miscarriage ni. Eléyìí dẹ̀ṣẹ́ bò mí lórí, ó dẹ̀ṣẹ́ bò mí lórí, wọ́n dàdí ìbọn bò mí lọ́wọ́. Mo ṣẹ̀ dé láti hospital lánàá ni. Wọ́n ti fẹ́ gbẹ́ta lọ́lọ́run lọ́wọ́, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o. Wọ́n ti pa Ta lọ́lọ́run o. Ta lọ́lọ́run lẹ́ ń wọlé yìí o. Ẹ̀yin ọmọọṣẹ́ rẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọọṣẹ́ Sunday Igboho, ẹ máa bọ̀. Àrọ́gà yín pé o. Ta lọ́lọ́run lẹ́ ń wọlé yìí o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ogun ti ṣẹlẹ̀, àwọn ọmọge ò safe o. Ẹ máa bọ̀. Gbogbo ayé, ẹ̀gbá wá o. Wọ́n ti fẹ́ pa Ta lọ́lọ́run o. Wọ́n ti gbébọn wá o. Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ. Ẹgbà wá o, ẹgbà wá o. Wọ́n ti fẹ́ pa Ta lọ́lọ́run o. Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ o. Gbogbo ayé, ẹgbà wá o. Ta lọ́lọ́run ni wọ́n ti fẹ́ pa yìí o. Wọ́n ti fẹ́ pa o, wọ́n ti fẹ́ pa o. Gbogbo ayé, ẹgbà wá o, ẹgbà wá o, sẹ́fù. Gbogbo ayé, ẹgbà wá o, ẹgbà wá o, ẹgbà wá o, ẹgbà wá o, ẹgbà wá o.
I said only lawyer. I can only give a lawyer.
Ẹ tẹ́ ẹ lè fún, ẹ máa gbọ́ ẹni sọ̀rọ̀.
I can only give a lawyer.
Èèyàn tí ò bá mọ̀ èèyàn tó bá mọ̀ nípa
Wọ́n jẹ́ ni. Ẹ mú wa best warrant fún ìpínlẹ̀ pé ẹ sọ yàn di báyìí.
Are you a lawyer?
I am not.
Òfin ní kí n fún lọ́ọ̀yà.
Oyè mi.
See you. Are you a lawyer?
Ẹ má fún mi, ẹ kàn báyìí kí n máa kà fúnra mi kí n lè wo the content.
Yìí tẹ̀ kálẹ̀
Mi ò ká ẹ fi hàn báyìí bó ṣe mi ò mọ̀ fẹ́ rí.
Ẹ wọ ẹ bá wọn sọ̀rọ̀ kan mọ́, ẹ jẹ́ kí everybody òde.
Mi ò rí content.
Àwọn tẹ́ bá wọn sọ kò nítumọ̀. Táwọn ilé.
Ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, Ta lọ́lọ́run lẹ́ ń wò lẹ̀ Ìṣẹ̀ṣe Assembly. Ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ìṣẹ̀ṣe Assembly, ó ń ṣẹlẹ̀ báyìí o. Mọ́tò tó gbé wá kò ní plate number. Ìlọrin náà ń gbé Ta lọ́lọ́run lọ o. Mọ́tò yìí ò ní plate number. Ìṣẹ̀ṣe Assembly, ó ń ṣẹlẹ̀ báyìí o. Wọ́n wọlé gìjà ní, wọ́n wọlé gìjà bíi kidnapper, bíi olè. Ibùdó wọn ná ìyàwó wọn ná ọmọ. Ìṣẹ̀ṣe Assembly, ó sì ń ṣẹlẹ̀ báyìí o. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ó ń ṣẹlẹ̀ o. Ẹ lè escape ẹ̀. Kí la ṣe? Kí lẹ ṣe wá? Àpàyàn, àpàyàn, àsìgbórí èèyàn sílé. Àtúntẹ̀yàn ṣe ní àbátẹ̀yàn jẹ́, àbátẹ̀yàn jẹ́. Àsọ pé kí tẹni tó ti da kó bàjẹ́, àbátẹ̀yàn jẹ́. Kí ló dé? Kí ló dé? Àwọn tó ń pààyàn gòlè tó báyìí, kí ló dé? Kí ló dé? Àdẹjọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ sọ pé police ọ̀rẹ́ aráàlú ni. Ṣé ọ̀rẹ́ aráàlú lélẹ́yìí báyìí? Sọrí aráàlú, sọrí aráàlú lélẹ́yìí báyìí, sọrí aráàlú níyì. Ẹ̀yin tó yẹ ká ní kí wọ́n máa Tàbá ní yín báyìí, àti mọ̀ pé jìnnìjìnnì níyì.
Kákọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ yà mí kébìlì ni. Wọ́n jí gbé ni.
Àti mọ̀ pé jìnnìjìnnì níyì tẹ́ bá ti dé. Àti mọ̀, àti mọ̀. Ẹ̀yin náà dẹ̀ ní family ten protect.
Ọjọ́ ìní òní tán.
Ẹni family ten protect.
Ọjọ́ ìní kò ní kú.
Ẹ dẹ̀ ń pa àwọn ìran mi lẹ́kún, ẹ̀ ń pa wọn lẹ́kún jáyé tí yín, ẹ̀ ń pa wọn lẹ́kún.
Sóun nìkan ló ṣe ń sọ̀rọ̀.
Sóun nìkan ní sọ̀rọ̀.
Sóun nìkan ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀ṣẹ̀.
Sóun nìkan ní sọ̀rọ̀. Ẹ fẹ́ pàyàwó, ẹ fẹ́ pọ́mọ. Wọ́n láwọn ò ná Ta lọ́lọ́run lẹ́kẹ́fà tí wọ́n fi wọ ọlọ́run bọ́ tàbí okùn lélẹ́yìí. Òun rèé, òun rèé. Ẹ wo bí yẹn ṣe rí. Ẹ wọ́n bá yẹn sọkọ mi, ẹ wọ́n bá kọ́ mi ṣe rí, ẹ wọ́n bá yẹn ṣe mí lọ́kọ́. Ilé ó yàn yín, ilé ó yàn yín, ilé ó yàn yín. Àdàbí tẹ̀ bá dá sáwọ́ bí yìí lókun, àdàbí tẹ̀ bá ṣiṣẹ́ ògùn lókun. Ilé ó yàn yín, ẹ lè escape ẹ. Mo fi Ifá búra, mo fi gbárùbọ̀lẹ̀ búra, mo fi àṣírí mi búra, ẹ lè escape. Ẹsẹ ẹ má fún wọn lómi o, ẹ má fún wọn lómi o. Wọ́n ti fún gbogbo òfúnú wọn pọ̀, wọ́n ti fún gbogbo òfúnú wọn pọ̀, wọ́n ti fún gbogbo òfúnú wọn pọ̀, wọ́n ti fẹ́ pa wọ́n. Mo ṣẹ̀dẹ̀ jẹnu lọ́sípítù, mo ṣẹ̀dẹ̀ láti hospital ni. Ọlọ́pàá eléyìí dá, ó dá ẹ̀ṣẹ́ bò mí lórí, ó dá ẹ̀ṣẹ́ bò mí. Mo ṣẹ̀ ní miscarriage ni, wọ́n dàdí ìbọn bò mí lọ́wọ́. Mo ṣẹ̀ tó hospital dé, mo ṣẹ̀ ní miscarriage ni. Eléyìí dẹ̀ṣẹ́ bò mí lórí, ó dẹ̀ṣẹ́ bò mí lórí, wọ́n dàdí ìbọn bò mí lọ́wọ́. Mo ṣẹ̀ dé láti hospital lánàá ni. Wọ́n ti fẹ́ gbẹ́ta lọ́lọ́run lọ, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ, wọ́n ti fẹ́ pa mí lọ́kọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o, Ìlọrin náà ti wá o. CP Kwara kọ́mọ Kwara nínú Ìbàdàn, Kwara nínú Ìbàdàn, CP Kwara nínú Ìbàdàn. Ìlọrin wọn ìsara Ìbàdàn o. Wọ́n sáré pé ọlọ́pàá Ìbàdàn ni o. Wọ́n sáré Ìbàdàn, wọ́n sáré pé ọlọ́pàá Ìbàdàn ni o. Ìlọrin náà ti wá o. Ìlọrin ni o. Ẹ má jáfira o, ẹ má já. No plate number, kò ní number. No plate number, no plate number, no plate number, no plate number. Ó ti wind up. No plate number. Nígbà tó ti fẹ́ pààyàn, kásẹ̀tù mátà. Àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀tù mátà. Àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀tù mátà. Mọ́tò tó gbé wá.
Ẹ̀yin tẹ́ fẹ́ yun, ẹ ti apply, ẹ apply o, ẹ apply, ẹ apply o.
Ah, àwọn wèrè, no number. Wọ́n ti pa mí lọ́kọ o, wọ́n ti pa mí lọ́kọ, wọ́n ti pa mí lọ́kọ. Ìyàwó rẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n ti pa mí lọ́kọ, ọkọ mi nílẹ̀ yìí o. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Àmọ́ wọn o, àmọ́ wọn o, àrí wọn rí o, àmọ́ wọn o, àmọ́ wọn o, àmọ́ wọn o, àmọ́ wọn o. Wọ́n ti pa Ta lọ́lọ́run o. Ta lọ́lọ́run lẹ́ ń wọlé yìí o. Ẹ̀yin ọmọọṣẹ́ rẹ̀, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọọṣẹ́ Sunday Igboho, ẹ máa bọ̀. Àrọ́gà yín pé o. Ta lọ́lọ́run lẹ́ ń wọlé yìí o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ogun ti ṣẹlẹ̀, àwọn ọmọge òṣèfò o. Ẹ máa bọ̀. Gbogbo ayé, ẹ̀gbá wá o. Wọ́n ti fẹ́ pa Ta lọ́lọ́run o. Wọ́n ti gbébọn wá o. Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ. Ẹgbà wá o, ẹgbà wá o. Wọ́n ti fẹ́ pa Ta lọ́lọ́run o. Wọ́n ti fẹ́ pa ìyàwó àtọmọ.
Ó ga, ó ga, wá kọ́ bèrè kí ló wá kù báyìí.
So hospital la wà yìí o, hospital la wà yìí o.
Ó ga, ó ga, ó ga.
Hospital la wà yìí wọ́n ti so Ẹ̀hẹ́n.
Ó ga, ó ga, ó ga, ó ga. Ó ga, ó ga,
So kí ló wá kù tá a fẹ́ ṣe báyìí?
Irọ́, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Máa kí n tàn eléyìí sí, àfi kéèyàn tún lọ ya scan ni, kán wo stage ibi tí ọrùn, kán wo stage ibi tí ọrùn yẹn wà. Then tí ẹsẹ̀ yẹn sì ń kò sí sìn, a máa ní láti lọ ṣe x-ray kán wò yálà bóyá bí egungun yẹn ti yẹ̀ àbí nǹkan kan, because nínú tí mò ń gbọ́ sí yìí, bóyá títì yẹn pọ̀, kò sí ṣe tàbá ìṣe ń sìn, a gbọ́dọ̀ ya x-ray ká ya kíní ni o. Then ọrùn yẹn sìn, a lè filẹ̀ báyìí, a lè filẹ̀ báyìí o. Ṣára yẹn lè balẹ̀ díẹ̀ báyìí?
Ah, gbogbo ara ló ní ọlọ́ta mi bí mo ṣe wà yìí. Níbi ọwọ́ tán ti fọ́ ìbọn mọ́ mi yìí gan, ọwọ́ yẹn mi lè fi mú nǹkan, ó ń dùn mí.
Ah, ilé ìga o.
Eléyìí àtàǹpàkò yẹn gan ti dárìn jẹ.
Bó ṣe ń bọ̀.
Iṣan bẹ̀ ń fà mí.
Ah, eléyìí ga o, eléyìí ga o, àfi kọ́ lọ́n ṣàánú wa. Ṣé ìjẹta ń sìn yìí tó ṣe gba
Alẹ́ ìjẹta Kúrò lọ́sípítù.
alẹ́ ìjẹta kọ́ ni? Ní tára ẹ̀ ò yá.
Tí mo ṣẹ̀ da ẹ̀jẹ̀ nù lára, 90% gan lẹ̀jẹ̀ kù lára mi.
Ní PCV ló wà tí mo ṣe ń béèrè tó ní low blood, low blood, low blood. Kódà ìgbà tí máa fi délé ibi ọ̀dọ́ yín, kí ní milk tó mú kù fógún ẹ̀jẹ̀ pẹ̀lú.
Mi tí ì jẹ́ kankan láàárọ̀ yìí táwọn people yẹn fi dé tán fi wọlé gìjà.
Eléyìí
Wọn ò wá níwà pé bóyá bí wọ́n fẹ́ wá mú yàn bí wọ́n mú ìwé wá láti wá invite wọn. Ìwà pé àwọn fẹ́ pa wọ́n, táwọn bá rí wọn gbé wọn láàyè káwọn pa wọ́n.
Kí ló dé?
Níbi tí mo ti ń try láti rescue wọn pé kí n pa ilẹ̀kùn dé.
Lórí ọ̀rọ̀ ìsìn.
Ọlọ́pàá yẹn, mo ya fọ́tò mi lágbárí. Bí ìkejì náà ṣe fẹ́ gbà lọ́wọ́ mi, bó ṣe da ìdí ìbọn bò mí Nìyẹn tó ti ń dà ìdí ìbọn.
Ilẹ̀ tó ṣẹ̀ dẹ̀jẹ̀ tán.
So níbi tí wọ́n ti ń da ìdí ìbọn bò mí náà ti fìdí ìbọn fọ́ mi lọ́wọ́ pọ̀ mọ́ ilẹ̀kùn láti lè escape ara wọn nígbà tó ń rí pé ó ti di ariwo.
Ah, eléyìí ga o, eléyìí ga o. Ah, èmi ò mọ tí kí ló lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí lórí ọ̀rọ̀ kí ló dé, kí ló lè tó yìí. Ah, lẹ́yìn tó ṣẹ̀dẹ̀jẹ̀ tán ní ìjẹta, báwo ló wá ṣe báyìí? Ojú yẹn kọ́ ṣó wálẹ̀ díẹ̀?
Ojú mi ò wálẹ̀, ara mi gbọ̀n kalẹ̀.
Irọ́ o, ó dà pé jẹ́ kí n pe irọ́ o, eléyìí ó ti kọjá ọ̀rọ̀ kiri.
Ó yá, ó yá, ó yá.
Ọ̀dọ̀ kábíyèsí bàbá wa.
A mọ rírì ọba tiwa. Ọba wa sì lọ pàtàkì jù lọ́dọ̀ tiwa ní gbogbo ayé, la fi ní pé ká wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Àlọ́ sẹ̀ríà ń bàdàn.
Láwa tá a jẹ́ ọmọ ọkọ ìlú Ìbàdàn o, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni ọba kìíní lágbàáyé.
Ìbàdàn, àlọ́ sẹ̀ríà ń bàdàn, wọ́n sì fẹ́ fi sẹ̀ríà.
Àwo òsì lẹ̀ rẹ̀ à ń bì.
Wọ́n fẹ́ wá fi yàn wá jẹ.
Wọ́n fi sẹ̀ríà yàn wá jẹ.
Àwọn tó fẹ́ wá jí mi gbé, ibi tá ìfi mọ̀ pé ajínigbé ọ̀ràn ni wọ́n, ọkọ̀ tán gbé wá ò ní plate number.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì tún wọlé gìjà.
Plate number.
Wọ́n wọlé gìjà ni wọ́n wá níwà pé wọ́n fẹ́ mú yẹn.
Ẹni tó dúró tó jẹ́ níjẹta, ó sì ń lo oògùn tára ẹ̀ ò yá.
Wọ́n wọlé gìjà láti gidi wọn ni.
Ó náà fọwọ́ kí náà fi gbá òun ní
Ìbọn, wọ́n fi ìbọn gbá.
Gbá
Àpá àdìbọn wọn ní lọ́wọ́ mi.
Àpá àdìbọn
Ìyàwó wa, wọ́n fi ìbọn gbá.
Owó tán bá lórí tébù wọn tún kó.
So wọ́n mú wa, wọ́n já lẹ́kùn wọlé ni.
Ó lè náà wá
Wọ́n já lẹ́kùn wọlé ni.
Kódà gan, àwọn ìyàwó wa gan, wọn wá sọ́gbà tán wọlé, àwọn ìyàwó wa wọn ò wọ aṣọ.
Owó láwà.
O nọ́mbà.
Ìhò ni àwọn ìyàwó wa wà, wọ́n kàn já wọlé, wọ́n dẹ̀ gbé awájọ wọn fà mọ́ra wa lọ́wọ́.
Kò sí aṣọ wọn kan lára rẹ̀.
Wọ́n wá aṣọ di igi, wọ́n yọ̀bọ̀n tán kó bọ́ wà tán.
Kò sí aṣọ wọn kan lára rẹ̀.
So ìjọba Nàìjíríà, ẹ má wòran o.
Kékèké wọn àtẹnibọdì wọ́n fẹ́ bọ́ sí gbogbo wa pamọ́ nílé.
This is a country where everyone is allowed to practice his or her religion.
Yes.
So we have freedom of expression. So tó bá dé pé bẹ́ẹ̀ lórí ìjọba Nàìjíríà, ẹ má wò wá ná. Irú nǹkan báyìí gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ká máa sọ pé kí nítorí ogun wàhálà ó ṣẹlẹ̀ Nàìjíríà o, ogun ẹ̀sìn ó ṣẹlẹ̀ o.
Ẹ bá wa wá àkànṣe sí.
Bẹ́ẹ̀
Èèyàn kan lè wá láti odidi Ìlọrin kó wá sí ìdíkọ́ ló fẹ́ jí.
Nígbà tí etí ipa òní kóòtù àbí àbáwò police station Ìbàdàn.
Sáà ní kóòtù Ìbàdàn
Bẹ́ẹ̀ni.
Police station wà Ìbàdàn o, kóòtù wà Ìbàdàn o.
Sáà ní kóòtù
Ẹ̀tọ́ àwọn pẹ́ nìkan sí òun nílùú kan kó lọ chájẹ nílùú tó wà.
Ṣáàjẹ́ ó wá di.
Àfẹsẹ̀ rẹ̀ lọ.
Ẹ̀yin jàgídíjàgan, ẹ wá láti
Tó ń jẹ́ sẹ̀ríà lọ.
Ẹ wá láti ibẹ̀ yẹn, ẹ fẹ́ máa da Ọ̀yọ́ State rú láti odidi Ìlọrin, ẹ fẹ́ máa da Ọ̀yọ́ State rú. Àárọ̀ yẹn ń sìn kánà ti pa àwọn ọlọ́pàá yẹn ni àwọn bọ́ọ̀sì àwọn tó bá ti pa àwọn ọlọ́pàá yẹn dànù ńkọ́?
Wọn wá ní ìwà pé ìwà tí wọ́n wá ní wípé kò bá àjókòó lọ́lọ́run làwọn rí gbé àbáyé rẹ̀.
Àwọn tó fẹ́ wá pa wá ni.
Ìwà tí wọ́n wá láàárọ̀ yìí Torí wípé a pariwo síta tán nípa ti pariwo àti pariwo ni wọ́n ṣe wá ń calm down ni wọ́n ṣe ń calm pé ẹ ká ṣẹ́tù ẹ̀ ká ṣẹ́tù ẹ̀ láàrin ara wa.
Wọ́n fẹ́ wá pa wá, wọ́n fẹ́ wá pa everybody ni. Social media tá a gbé gbogbo ẹ̀ sí tá a record wọn, òun là fi wọ́n fi tú.
Àti bàbá wa tó rán Ìgbòho wa, òun ló jẹ́ kó yanjú tí bàbá wa rán Ìgbòho wa ni táwọn ikọ̀ làbà máa ń wí.
Àti bẹ́ẹ̀ ni, bàbá wa
Àbáwá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, adúpẹ́ lọ́wọ́ yín.
Ètò ẹ̀ làbí wá fẹ́ mi.
Kábíyèsí o.
Kẹ́mi bàbá ó kún fún wa tẹ̀sán bó jẹ kó.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Irú ẹkùn.
Kò ṣeé fi lájá lọ́wọ́.
Irú ẹkùn.
Kò ṣeé fi lájá lọ́wọ́.
Ìgbòho.
Òòṣà.